Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ good movies, mo ń fi àsìkò yìí welcome you to the new year officially. Bẹ́ẹ̀ ni, gbogbo àwa tájọ bẹ̀rẹ̀ ọdún yìí, lágbára Ọlọ́run, a máa rí òpin ọdún yìí láyọ̀ àtàlàáfíà. A ò ní fẹ́nifẹ́ni ṣàwátì nínú wa lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Mo ní kí n kí yín ni, ẹ̀yin Wùmí Toríọlá lovers, mo gbé fún yín o. Ẹ̀yin gangan ní èjìká tí ò jẹ́ kọ́rùn òye lọ́rùn aṣọ wa. Ẹ wo, mo tún ti dé bí mo ṣe máa ń dé lórí Wùmí Toríọlá TV YouTube channel. A fẹ́ kọ́kọ́ fi ìbejì mi, a fẹ́ drop ẹ̀ ní Wednesday òde òní, 22nd of January 2025. A fẹ́ fi kíra wa, ẹ kúlé, ẹ káàbọ̀, ṣe dáadáa ní ṣọ́kọ̀ òjèpo? Báwo lọ́dún yìí ṣe fẹ́ rí? Àkọ́kọ́ fẹ́ fi kíra wa. Lẹ́yìn ìbejì mi, a máa drop lọ́kọ-láya, àwọn movies, beautiful movies àti ṣe lọ́lọ́kan òjọ̀kan fún ìgbádùn yín. Lọ́kọ-láya máa wà ń bẹ̀. Ẹ òfin ajé náà ń bọ̀ lórí Wùmí Toríọlá TV YouTube channel. Èrè ọmọ àgbogbo wa la máa jèrè ọmọ lágbára Ọlọ́run. Ẹ wo àwọn iṣẹ́ takuntakun ọ̀run kan náà, a tún gbélé ariwo bọ̀ lórí Wùmí Toríọlá TV YouTube channel lọ́dún yìí. Ṣé kò pọ̀ létí ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe, ẹ tètè lọ subscribe, kẹ́ ẹ má lọ bọ́ sọ́wọ́ àwọn pirates nígbà tí movie yìí bá bẹ̀rẹ̀ sí drop lọ́lọ́kan òjọ̀kan. Lẹ́ẹ̀kan sí, mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Wùmí Toríọlá. Ẹ jẹ́ ká yọ tọ̀tẹ̀ kúrò. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ tó rí rán mi, òun ni mò ń ṣe. Ẹ lọ bá mi subscribe sórí Wùmí Toríọlá TV YouTube channel, kẹ́ ṣe kí ni, on notification yín. Tàbá tí ń drop ẹ, kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa ti ń ba. Lágbára Ọlọ́run, àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá láṣẹ Èdùmàrè. And it's on prayer.